Àwọn màláíkà tí ń gbẹ̀mí eríṣi méjì ni wọ́n. Àwọn màláíkà tí gbẹ̀mí àwọn ẹni rí àtàwọn màláíkà tí gbẹ̀mí àwọn ẹni bí. Tí wọ́n bá fẹ́ gbẹ̀mí ẹni rí, wọ́n lọ nú ilé àlìjẹ́nnà, wọ́n lọ lè gbé tírè ńbẹ. Tí wọ́n bá gbé tírè kó ńbẹ báyìí, wọ́n wà tẹ̀sọ́ sórí tírè yẹn, wọ́n wà dá lọ́fíńdà àlìjẹ́nnà sí. Wọ́n máa gbé bọ̀ láti sánmà. Ẹ bá tí wọ́n ń gbé tírè yẹn bọ̀ pẹ̀lú aṣọ tí wọ́n tẹ́ sí wọn pẹ̀lú lọ́fíńdà bẹ̀, òórùn ó wá gba gbogbo ibi tí ẹni Ọlọ́run ti fẹ́ kú yẹn tọ́wà yẹn, òórùn Ọlọ́run ó gba, òórùn àlìjánnà ó gba gbogbo yẹn. Ẹnìyàn máa gbóòórùn yẹn, yóò máa ráwọn màláíkà rí, yóò máa rẹ́rìn-ín. Ìnira ajọ́ tí yẹn bá fẹ́ kú kò sí ìrònira tó tó láyé. Musa alayhi salatu wa salam, njẹ́ wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀, tí wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀, ó ní wọn ò lè gbẹ̀mí òun, òun àti màláíkà kò sí jà, ó sì lálàáfíà. Agbára 30 ọkùnrin ni wọ́n fún Musa nìkan. Màláíkà wa ni Ọlọ́run ló ní ń gbà, ló ní jẹ́ wọn afárabalẹ̀ fún ọ. Tọ́ba wa gbà, ara ó ti ní mi tó. Ó nítorí pé ọjà nẹ́bí Ọlọ́run tọ́lọ́ nífẹ̀ẹ́ rẹ̀ báyìí, tọ́ ń bá Ọlọ́run sọ̀rọ̀ tí ń dá ọ lóhùn, tí wàá tọ́lọ́run jọ jẹ́ bẹ́ẹ̀ tí jọ jẹ́ yìí, tá a bá gba ẹ̀mí rẹ̀, ìnira tó rí òní nítumọ̀. Musa níbo ni ó ti tó kọ́ sàgbéjúwe fóun. Ó ní ìnira tí ò ní nítumọ̀ tá a wí òun, ó ṣe déédéé ìnira ká mú ewúrẹ́ 70 kọ́ wá wà lóòyẹ̀, ká wá hó awọ lára rẹ̀, ká wá data sí i. Déédéé ìnira 70 ń lápapọ̀ sára rẹ̀ tá a bá gbẹ̀mí rẹ̀, torí pé ó jẹ́ ni Ọlọ́run, ọjọ́ rẹ̀ Ọlọ́run. Pé jásí pé èèyàn gbọ́dọ̀ bẹ̀rù àti sùn, èèyàn bẹ̀rù jọkú, torí ìnira tó pọ̀ yẹn, torí kẹ́ni Ọlọ́run mọ́ wà nínú ìnira yẹn, torí ẹ̀ wọ́n fi lọ́ọ́ gbébi tí wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ sí láti inú ilé àlìjẹ́nnà. Ìnira yẹn wà dé bá àmọ́ àwọn òórùn lọ́fíńdà tí wọ́n máa gbọ́ àti àwọn màláíkà tí ń gbé tírè tí wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ síbọ̀ tí wọ́n máa rí, kò ní jẹ́ kí ìnira yẹn lápá ní ara ẹ̀. Yọ kàn máa rẹ́ ni ẹlòmíì ọmọ tó gbé, ẹlòmíì ó sì gbà tó sùn, gbogbo mi tí ń mí yẹn ò ní jẹ́ nira fún tẹ́mi yóò fi bọ́. Tawaffatuhum rusuluna, àwọn màláíkà tí wọ́n gbẹ̀mí ó yọ ẹ̀mí lára rẹ̀, wọ́n wá gbé sínú tírè yẹn. Ṣé ẹ mọ̀ pé lọ́fíńdà wọn gbélé, lọ́fíńdà bo ẹ̀mí yẹn, wọ́n máa gbé lọ sánmà. Tí wọ́n bá ti ń gbé lọ sánmà, gbogbo àwọn màláíkà sánmà mọ̀ pé kí ni rùn dáadáa báyìí, wọ́n máa pẹ́ mi lágbájá ọmọ lágbájá ni. Sánmà kínní, sánmà kejì, sánmà kẹta, sánmà kẹrin, wọ́n á gbé dé sánmà keje. Gbogbo àwọn màláíkà Ọlọ́run máa tẹ̀lé mi yẹn, wọ́n máa tẹ̀lé mi yẹn. Nígbà yẹn ni tọ́lẹ̀ mi ti wà nílẹ̀ ẹlẹ́ tá a ti ń palẹ̀mọ́ rẹ̀ pa fẹ́ wẹ̀. Ọba tí wàá dé sánmà báwọn, wọ́n lọ lè fi ẹ̀mí rẹ̀ sí Illiyin. Wa ma adraka ma Illiyun, kitabun marqum yashhaduhu al-muqarrabun. Wọ́n mọ ẹ̀mí rẹ̀ lọ sí Illiyun, ààyè kan ní ń jẹ́ bẹ́ẹ̀ lálìjánná, ààyè yẹn ló wà lókè gbogbo àlìjánná pátápátá, ibẹ̀ wọ́n lọ lè fẹ̀mí rẹ̀ kọ́ sí. Ọlọ́run fi ní wa ma adraka ma Illiyun, kí ló fi Illiyun náà mà wà nàbí? Kitabun marqum, àti nọ́mbà gbogbo àwọn tó wà ń bẹ̀ pé iye àwọn tí ó wà ń bẹ̀rẹ̀. Yashhaduhu al-muqarrabun, gbogbo màláíkà tó súnmọ́ lọ́hùn gán wù wọ́n pa wọn rèé. Tí a bá mẹ́mí ẹ̀ lọ́bẹ̀, tẹ́ ẹ bá wá tọ́jú ẹ̀, tẹ́ ẹ wẹ̀, tẹ́ ẹ gbé sí sàárè tán, wọ́n ẹsẹ̀ wá dẹ́mi yẹn padà fún un sàárè. Bẹ́ẹ̀ lè yẹn bú, tí a bá fẹ́ wá gbẹ̀mí rẹ̀, wọ́n lọ lè gbé tèrè tiẹ̀ náà nù ná, wọ́n bá bu ògùn náà sínú ẹ̀, yóò máa wá rùn gẹ́gẹ́ bí òkú nbẹ́tì ẹran. Tí a bá wá gbé dé, tí a bá fẹ́ gbẹ̀mí rẹ̀, ṣe rí ògùn náà ti ń rí pẹ̀lú òórùn òkú nbẹ́tì ń pẹ̀lú ìnira kú, yóò wá papọ̀, yóò máa wá ké, ẹlòmíì ó máa yàgbé ara, ẹlòmíì ó máa nà pàpàn. Ìnira tó rí ń jọ kò lè rírú ẹ̀ mọ́tàlíkì àmọ́ Ọlọ́run èdè, kò sì rírú ẹ̀ díjọ́ títí ń bẹ láyé. Yẹn bá wá yọ ẹ̀mí ẹ̀tàn, ẹ̀mí yọ máa rún òkè ni wọ́n kọ́kọ́ máa mú lọ. Tọ́ba fẹ́ dé sọ́wọ́n tó wà ní kíní rò báyìí, lágbájá wọn lágbájá wọn ẹ̀sọ́ ẹ lẹ́mọ́lẹ̀ látòkè, wọ́n wá bínú sẹ̀mí ẹ̀ lẹ̀, yọ wá wọlé lọ. Tọ́ba wọlé lọ, Ìsàlẹ̀ níná wà, ìsàlẹ̀ àlìjánnà ló wà lókè. Wọ́n wà mọ́ ẹ̀mí tẹ̀ náà lọ fi sijjin. Wa ma adraka ma sijjin, kitabun marqum, wailun yawma idhin lil mukaththibin. Inú náà sijjin ni wọ́n mẹ́mi tiẹ̀ lọ. Wọ́n ti nọ́mbà yẹ àwọn tí wọ́n wà ń bẹ̀ náà. Wailun yawma idhin lil mukaththibin. Ìyà ó jẹni tí ń pọlọ́ nírọ̀njọ́ náà. Ìnira àwọn lòun náà máa rí tẹ̀mí bọ́. Ẹ bá ti wá tọ́jú òun náà tán, wọ́n dẹ́mi padà fún. Ẹ bá ti wá dẹ́mi fún mùsùlùmí, tí wọ́n dá padà fún sàárè, tí wọ́n dá padà fún kèfèrí nínú sàárè, kọ̀ǹdíṣàn táwọn méjèèjì bá wà níjọ́ tí wọ́n dẹ́mi padà fún wọn yẹn, kọ̀ǹdíṣàn yẹn ni wọ́n máa bá lọ tí ìdíjọ́ wọn gbé wọn dìde. Lànà bìfin ní mama tàfàkọ́lé kọ́ mọ́tì kìyàmọ́tò. Bẹ́ẹ̀ yẹn bá ti lè kú, àlìkìyàmọ́ rẹ ti bẹ̀rẹ̀ náà nù. Ẹni tí ó bá máa gbádùn bá ti kú, ìgbádùn ti bẹ̀rẹ̀ náà nù. Bẹ́ẹ̀ yẹn bá máa jìyà bá ti kú, ìyà ti bẹ̀rẹ̀ náà nù. Ọlọ́mọdé ajíyà. Ọlọ́run ní àwọn màláìka wa, àwọn tá a bá pè lẹ́ni rí, yursilu alaykum hafadha, àwọn Ọlọ́run ọ̀yìn àwọn tí ó máa ṣọ́ wọn tẹ̀lé wọn káàkiri, tí ó máa mọ́nítọ̀ wọn, tí ò ní jẹ́ nǹkan sí wọn. Bí wọ́n rìn lọ́sàn-án, bí wọ́n rìn lóru, nǹkan kan ò ní sí wọn. Wọ́n máa ṣayé lọ lábẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run ni, torí pé hafadha Ọlọ́run bẹ pẹ̀lú wọn. Gbogbo àṣàṣì alásàṣì, ògùn ológun, pẹ̀tùpẹ̀tù, èpè, àfọ̀ṣẹ, ìlọ́fọ̀ ike yẹn láwọn àjẹ́ lọ́wọ́ tó wọ́n ní tọ́ ẹ̀dá kan amúkọ rẹ̀ wọ̀ kí lẹ fẹ́ gbà kí ẹ bá wa ṣe báyìí fún un. Àwọn yẹn ń ṣe bẹ́ẹ̀ lérí ilẹ̀ dáadáa. Wọ́n lọ mọ àwọn wọn kó lọ fún yẹn ló kọ́ mú kọ́ káàkiri, wọ́n fáwọn aláwo, fáwọn olóṣó, àwọn ní nǹkan kan tọ̀. Gbogbo nǹkan yẹn ní bẹ́ẹ̀ má fi òsí o. Gbogbo nǹkan yẹn bẹ́ẹ̀ má fi òsí o. Ògùn bẹ tí ń jẹ́, àyínú ń bẹ tí ń pè lájẹ́, awo ń bẹ. Ibi tá à ń lọ àbí tọ kí la gómìn àtọ. Gbogbo nǹkan yẹn ń bẹ tí wọ́n ń saburú lérí ilẹ̀. Àwọn àfáàrítù, àwọn jinnu, àwọn ṣàyátìnù, gbogbo wọn ni wọ́n bẹ. Amẹnitọ́lọ́ wọn bá fún ní afásọ, kò sí ní tí wọ́n yẹ sí, kò sí ní tí wọ́n fẹ́ nìyẹn sí. Ọlọ́nkọ́ yẹn afásọ tiwa, ọlọ́nkọ́ yẹn afásọ tiwa. Ìwà tá a wù, ọ̀rọ̀ tá a sọ, ìṣesí tá a ṣe tí afásọ òfin ní tẹ̀lé wa, ọlọ́mọdé á sí, ọlọ́mọdé á sì sí, ọlọ́mọdé á sì sí. Ọlọ́ni wa huwa al-qahiru fawqa ibadihi, òun lọ́ba tó wà lókè gbogbo ẹni tó dá pátápátá, òkè wọn ló wà. Wa yursilu alaykum hafadha, yóò sì máa rán àwọn afásọ̀ tí wọ́n máa sọ yín káàkiri. Afásọ̀ yóò máa ṣiṣẹ́ títí hatta idha jaa ahadakum al-maut, títí kó fi wá bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan nù yín, tawaffatihu rusuluna, tí kò bá wá bá yín, àwọn òjíṣẹ́ tiwa tá a rán pé ó gbẹ̀mí ní ó gbẹ̀mí lọ́rùn yín. Wa hum la yufarritun, wọ́n yé fi ṣẹ́ ṣeré. Ẹ̀mí gbígbà wọ́n yé jẹ́ ọkọjá àsìkò, wọ́n yé sì bò Kẹ́mi. La yastakhiruna sa'atan wala yastaqdimun, wọn ò ní jásìkò wọn lékún, wọn sì ní jẹ́ ó dínkù. Wa sallallahu ala sayyidina Muhammad.